Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. This is the news at night on TV IBC, coming to you from the 113th Islamic Vacation Course at the Human Capital Development Center, Noforija Epe. I am Bankole Abdulrahim. Here are the headlines. MSSN Lagos begins plan for next IVC as the 113th edition draws to a close. Service Chief, Defense Minister visits Plateau amidst fresh attack. Outside Nigeria, Benjamin Netanyahu pushes for Israel to control Gaza-Egypt border zone. The leadership of MSSN Lagos State Area Unit has announced plans to begin preparation for the next edition of our annual Islamic Vacation Course. This preparation becomes necessary as the 113th Islamic Vacation Course ends tomorrow. Amir of MSSN Lagos, Malam Kamaldeen Abiona, says the organization is working to ensure the upcoming edition will be free of hitches experienced so far. Abiona noted that concerns have been identified and solutions will be worked on to give delegates a memorable camping experience next year. Meanwhile, the Protocol and Security Service Department has announced guidelines for delegates ahead of tomorrow's exit from the 113th Islamic Vacation Course. The department disclosed that all delegates are required to participate in the cleaning of the environment as well as check for lost items before they get access to leave the campsite. Delegates who are in possession of lost items are also advised to take complaints to the appropriate quarters before they leave camp. The Minister of State for Defense, Bello Matawalle, and the service chiefs have visited Plateau State shortly after another attack by gunmen. Minister of Humanitarian Affairs and Poverty Alleviation, Dr. Betta Edu, also accompanied the Minister of Defense on the visit. Assailants have killed at least two persons in a fresh attack which occurred in Bokkos local government. The Senate has on Saturday summoned the security chiefs, Inspector General of Police and others to put an end to the killing in Plateau. Plateau State has been attacked twice within a week after the previous attack on December 24th, with over 190 people killed. The National Assembly has passed the 2024 Appropriation Bill to conform with the January-December budget cycle. The lawmakers in the Senate and the House of Representatives increased the spending plan to 28.7 trillion naira from the initial 27.5 trillion naira presented by President Bola Ahmed Tinubu in late November. The Senate says some adjustments were made to the bill to accommodate further requests from the executive for additional funding. Some of the adjustments made include a foreign exchange differential and an increase in government-owned enterprise revenues, among others. On the foreign scene, Israeli Prime Minister Benjamin Netanyahu says the border zone between Gaza Strip and Egypt should be under Israel's control. PM Netanyahu is also predicting that the war in Gaza and the other regional fronts would last many months. He spoke at a news conference where he renewed his promise to eliminate Hamas and bring home all Israeli captives in Gaza. He also threatened to attack Iran directly over the near daily exchanges of fire across the Israel-Lebanon border. Many countries have stood in solidarity with the Palestinians as the war enters its 13th week, but the efforts have not yielded any positive outcome. More than 21,000 Palestinians have been killed in Gaza since the start of the war on October 7th. That's the news tonight. Up next is the Yoruba version. Please stay tuned.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ kú ilé báyìí ṣóun là ń kí aráalé. Ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ni òun ni ti èrò ọ̀nà. Ẹ̀yin ará wa ní pàgọ́, mo kí yín ní kíkí tó tún lọ́lá jùlọ wípé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kí ó máa bá yín. Bẹ́ẹ̀ ni èyí ni òpin ìròyìn tí a máa ní fún yín ní pàgọ́ tí a tún máa pàdé ní ọdún tó bọ̀. Lawal Abdulazeez ni oníròyìn yín. Ẹ tẹ́tí kí ẹ gbọ́ kókó ìròyìn náà. Àwọn elétò ìdábòbò ní ìpàgọ́ kéde ìlànà fún lílọlé àwọn olùpàgọ́. Ilé ìgbìmọ̀ aṣòfin buwọ́ lu 1.2 trillion fún ọdún 2024. Benjamin Netanyahu ń gbìmọ̀ láti jẹ́ kí Israeli ní ìkápá ààlà láàrin Gaza àti Egypt. Ẹ tẹ́tí kí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-únrẹ́rẹ́. Àwọn elétò ìdáàbòbò ní ìpàgọ́ Ti kéde ìlànà fún lílọlé àwọn olùpàgọ́. Igbákejì olórí àwọn elétò ìdáàbòbò ní ìpàgọ́ ọlọ́dún àwọn akẹ́kọ̀ọ́ Mùsùlùmí ti ẹ̀ka ìlú Èkó, Comrade Abdulgani Bello ló ń kéde ìlànà fún lílọlé àwọn olùpàgọ́. Abdulgani sọ di mímọ̀ pé àwọn olùpàgọ́ gbọdọ̀ ṣe ìmọ́tótó àyíká inú ìpàgọ́ kí wọ́n tó lè lọlé ní ọ̀la tí ìpàgọ́ náà ń wá sí òpin. Igbákejì olórí náà sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́ọ́nì ni ó ti sọnù ní ìpàgọ́ tí àwọn yóò gbìyànjú tí àwọn yóò sì sapá láti rí pé gbogbo ẹ̀ pátá ni ó di rírí. Ilé ìgbìmọ̀ aṣòfin ti buwọ́ lu 1.2 trillion fún ọdún 2024. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ìlú Nàìjíríà ti buwọ́ lu 1.2 trillion fún ọdún 2024 ní àná. Àwọn aṣòfin náà sọ pé owó tí ìjọba náà máa ná ní ọdún 2024 pọ̀ ju èyí tí wọ́n ná ní ọdún 2023. Ìlékún yìí jẹyọ látàrí àwọn ìgbésẹ̀ ìtẹ̀síwájú tí ìjọba àpapọ̀ gbèrò láti ṣe. Benjamin Netanyahu gbìyànjú láti jẹ́ kí Israeli ní ìkápá ààlà láàárín Gaza àti Egypt. Benjamin Netanyahu ti ìlú Israeli sọ pé ó yẹ kí ààlà láàárín Gaza àti Egypt wà ní ìkápá Israeli. Netanyahu ṣe ìlérí láti gbógun ti àwọn Hamas títí tí àwọn yóò fi pa wọ́n tán. Ó tún sọ di mímọ̀ pé òun yóò kọjú ìjà sí Iran látàrí ìrànlọ́wọ́ fún Gaza. Lawal Abdulazeez ni oníròyìn yín, èyí ni a máa fi ṣe pé ó dàbọ̀.
السلام عليكم ورحمة الله وبركاته. أهلا وسهلا ومرحبا بكم من قناة حلقة الإجازة الإسلامية مباشرة من مركز تنمية القوى البشرية نفرج إقباء. اسمي عبد الصبور عبد الرشيد. أهم الأخبار في هذه الليلة: يبدأ قيادة الجمعية الطلبة المسلمين نيجيريا خططا لحلقة الإجازة الإسلامية القادم مع اقتراب الإصدار 113 من نهايته. إرشادات البروتوكول. استمع الأخبار تفصيلا. أعلنت القيادة الجمعية الطلبة المسلمين في نيجيريا وحدة لاغوس عن خطط لبداية التحضير للإصدار القادم من حلقة الإجازة الإسلامية، ويصبح هذه التحضير ضروريا مع انتهاء حلقة الإجازة الإسلامية رقم 113 غدا. يقول أمير جمعية الطلبة المسلمين في نيجيريا وحدة لاغوس كمال الدين أبيونا إن المنظمة تعمل على ضمان أن تكون النسخة القادمة الخالية من العوامل التي حدثت حتى الآن. وأشار أبيونا إلى أنه تم تحديد المخاوف وسيتم العمل على إيجاد حلولا لمنح المشاركين تجربة تخييم لا تنسى في العام المقبل. إرشادات البروتوكول. خلال ذلك أعلن نائب رئيس القسم البروتوكول والخدمات الأمنية عبد الغني بلو عن إرشادات للمندوبين قبل خروج الغد من حلقة الإجازة الإسلامية رقم 113. وكشف الرفيق بلو أنه يتعين على جميع المندوبين المشاركة في تنظيف البيئية، وكذلك التحقق من العناصر المفقودة قبل أن يتمكنوا من مغادرة المخيم. السلام عليكم ورحمة الله وبركاته.